Kùránì wa tá a sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ wá rí Kùránì náà, o lè má rí ka bó ṣe yẹ kó o kà nítorí fóònù rẹ̀. Àsìkò yìí kọ́lé yẹn máa ń jòkó ti Facebook, ló máa ń jòkó ti YouTube, TikTok. Ẹ pa gbogbo eléyìí tì, àbí tó bá ní nǹkan gidi tó fẹ́ ṣe lórí ẹ̀ lókù. Ẹ pa tì, yóò gba àsìkò rẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní ista'inu bilghadwati war-rawhati wa shay'in min ad-dulja. Àsìkò mẹ́ta kan, ẹ wá àǹfààní àsìkò náà. Àkọ́kọ́ àsìkò òun náà ní algadwa, àárọ̀ kùtùkùtù, ẹ wá àǹfààní rẹ̀. Ẹ fẹ́ kí fájìrì tán, ẹ ní sùúrù díẹ̀ nu mọ́sálásí, kò fi ka Qur'an. Tó bá ti bọ́ sẹ́nu iṣẹ́ olùmọ̀ráyè má. Warrawha, bẹ́ẹ̀ náà ni ọwọ́ ọ̀rọ̀lẹ́, èèyàn lè tètè wá mọ́sálásí lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Bóyá ìrun Maghrib tó bá ti kún bí 30 minutes, ó ti nínú mọ́sálásí, kó o lè ba láǹfààní àti ráyè ka Qur'an rẹ̀. Wa shay'in mina dulija. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ìgbẹ̀yìn òru. Ìgbẹ̀yìn òru, àníbi ni ẹ wá àǹfààní àwọn àsìkò yìí. Ìgbẹ̀yìn òru, ibi tó wà ti ráǹfààní ẹ̀ náà tó bá yè tè sùn. Tó dájú ni pé ó bá ti kí tààrọ̀ wí rẹ tán lálẹ́, fóònù rẹ pátì, kò sí kankan lórí fóònù mọ́. Àfi tó bá jẹ́ pé dandan ni ògbúdọ̀ má ṣe. Gbé fóònù ẹsẹ̀gbẹ́ kan, tètè lọ lè sùn kó o lè tètè jí. Tó bá jí, wákà méjì náà ti tó fún tàájùd. O ti kí wítìrì lẹ́yìn imam, má kí wítìrì mi mọ́. O lè kí rákà méjì kó o jókòó gùn, kó o ka Quran dáadáa, kó o ṣàdúà nínú ẹ̀, pàápàá jùlọ nígbà forí kanlẹ̀. O bá sálámà sí asàkàfúrúlá asàkàfúrúlá wa atubu ilayhi bí 100, kọ́ o lè wà nù àwọn wal mustaghfirina bil ashar. Ọlọ́run ròyìn àwọn tó yẹ kí wọ́n máa ń tọrọ àforíjì lọ́wọ́ ìgbẹ̀yìn òru, wọn náà wà nù wọn. Ẹja lo àsìkò yìí ká lè lò fún ìbáàdà, fún àzùká, fún Kùránì wa. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn iṣẹ́ tá a fẹ́ ká ṣe ní Ramadan yìí, òní tàràwí, ìrun tá à ń pè ní aṣámú. Ànábì sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tó bá rí gbogbo aṣámú Ramadan kí tó sì gba àwẹ̀, ìjọ táwẹ̀ bá parí báyìí, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ ni wọ́n hà dànù fún, yóò wá dá ẹgẹ́ bẹjọ́ tí ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí.